Bɔ kele e lɔ ŋɔ.
Mo bala gaa li nakoi ta ka ti wo do li. Gaa ke ba wo.
Tɔŋɔ. Pa.
Pa.
Gaa le ya ka ni bɔ ya ba da nakoi ta.
Ku pa ŋka me sanje ya ni nakoi ta ka ti.
Ŋa fa woli vi a gbɛ kɛlɛ tɛgɛ nakoi ta.
Ta yɔlɔ wuli kɔ.
Ba ka yi ba bɔ ŋa ya.
Ka pa ni ka la ma.
Gale fasu. Kunu wɛlɛ bɛ ha ba lɛ kulu. Mɔ ya mɛ ka sa gole re ta la ka ta ko kɔlɔ bo.
Mɛ ba lɛ kulu.
Mami. Kuma ba ka bele ka. Ehe, ka ka ni ba. Awa le. Ka gbe nya lo ba. Ya ka ma da wo ka sa. Ya ka ya wa ma ko ka wa be. E wa la ko ma ya ka bu lo ma ya ko sa. Be ka sa. Ka ku ka sa ne za ya lo.
Ka wa ya wa ka ne.
Yiri le lo ka du ko.
Gale. Ya ne.
Gale li ŋɔ pa mo nɔkɔ wo ni palu.
Woni gali o. Ni ga woni gali.
Ya ka la ŋɔ de zene.
Na ha la na daga bo.
Ko ma la. Ma. Da ha pia ye wal man bo ko kele nakoi ta kele a vi kpɛ kana le a lakoli ka wal kpɛ mi.
Ko le man ba.
Nya kwa la. Na pia ye wal nyɔ kula mo wal kene kpɔ tɛgɛ.
Nya mo na ka ŋwa tɛgɛ nya na we la kul ke la kul ke ya bo ka wa nyɔ ni nya.
Yo wa ŋu ve lɔ.
Wa ŋu ve lɔ. Nya mo na ka tɛgɛ ke ŋwal ŋɔ ya nyɔ mo kene lɛ.
A vi kpɛ nya gbɛl ma le a nakoli ka wal kpɛ mi.
A li la ana ŋa pai. Kwa ku ŋu dɔ ma. Ko nu we lɔ. Kala wala ana kul ka o. Ku ka ŋwa tɛgɛ ke wala nakoli ka.
Awa.
Ya mɔ?
Ŋa mɔ.
Kali. Tɔŋɔ. Na kuli ma nyɛ tɛgɛ ŋɔ ni. Kɛ ya bɛ kuli tɔ ye kɛlɛ. Ya bɛ kuli tɔ ye nakoi ta mani wo. A lɛgɛ ni kele ka gele kun ta bo nakoi ta. Ya wala kuli ka ŋge ale. Ku ka nɔkɔ ye koko di kɛ ko gele. Yɛlɛ bɛ kuli tɔ ye kɛlɛ kɛ ya kui kɛlɛ na kɛ ya kui kɛlɛ.
Ko bɛ gala ma.
Kɛ na mɔ yɛ kɛ eli la ana ŋa pa ga pa zalɛ kɛlɛ. Ya bɛ kɛ zalɛ.
Ŋa mɔ. I ya mo ti. Ko pɛlɛ kure wo mu nakoli mani ba.
Awa.
Ku ka ku wa ta kɛ.
Awa. Ngati. Ngati ni.
Mami. Mami e.
Oh.
Ka bele.
Ba o pasi na.
Ka salo mo.
Ka salo.
Ga ga ko da.
Awa.
Ka ko mo le. Ka ko ma. Awa, ya ga bi ko mo.
Ba una.
Oh.
Ba ba ko lo ga. Ma ta mo ka.
Ke de mo ka.
Ba lo ke ya.
Ŋwa ŋwa e. Wolo kele, wolo kele, wolo kele, wolo kele, mani, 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 mani. Aha. Die ŋɔnɔ de.
De mai. De ma nyɛ nyɔ kula mu. A pa wa ŋu ve le.
Kɛlɛ.
Ko dugu nakoi ta de. Kula gele di kana de a pa ho mo kene.
Nta kalo ma.
Kwa, nya ŋwa ga ke a vi kpɛ o nakoli mani.
Hwagu. Ku vi kpɛ dɛ. Ka mo ma ji.
Ka mo ni.
Lakoli ki ve gari. Ele wo gari. Ye ku kili tɔ ya. Kama yo.
Ka mo ni.
Di ma ke mo wa ŋu za ba wa ŋu na. Nya jara. Ka mo si gari. Ɛ nya yiri.
De tina yo de ko ya wala kama tina de ka gule gele ku ba.
ku ka Mami ya mo.
Ya mo ka ba ti wa wu. Ka ba ti wa pa mo. Ya tɔnɔ bɛ kuye. Dɔ hɔlɔ mal ma ne ku sala.
Vraiment?
Ana bɛ lakoli kɛ, bɛ lakoli kɛ. Kama wa ki ma ku sala. Ya mɔ. Ga tina li la.
Ya ma yo. Ga na ban zala.
Awa ba.
Li yo ka yi la économie. Hwagu. Révision ka o. Ya ma yo. Ya économie a ka ye ge.
Ŋa mo pa.
Mami, í káa mò yɛ̂. Ɣele ní pɔ́ ɓa pɛrɛ. Mɛni koo ya pɛlɛ le. Hwaa wu maa mɛni kii, gu haŋ gu tɔ. Ma kɛ gu haŋ gu tɔ ye. Yɛ ɓe gili tɔ yɔ. Yɛ maa nɛ̃ɛ a kuro a lɔ. Parce que yɛ ɓe ka bɛlɛ le. Ku kɛ mɛni kélee ká ya la koli ká. Gili tɔ ɓe yɔ. A ŋmali mɛni nyi jara. Ya mɔ yo. Í ká mɔ ya lɛ.
Wo ya lɛ. Awa ya ka ti nya mɔ. A mami wo ba hɛ de. Hwaa wu maa mɛni. Wa nya gba ka ma. Ya tɔnɔ bɛ gu ye.
Ni ya ka di. A gu ni ya dɛ. Hwaa wu kii. Gu kɔkɔ. Gu ye. Ya ka ti.
Ya ka ti.
Ka mɔ si kɛlɛ. Ya tɔnɔ bɛ gu ye. Kɔ wa haŋ gu tɔ. Go vaŋ lɔ ye. Gu lɛ lɛ. Ya mɔ kɛlɛ.
Ya mɔ nya.
Awa.
Gale ma pupa wɔ.
Ba a kulo a lɔ mla mbɔ.
A lɔ wo kuma ka mla mba.
Ŋɔ ye gane le ba pɛlɛ nyɛ ka dege ji kpɔ kɛnɛ.
Ma ŋu pupa nyɛ ka ti kɛ yo ka kpia pɔlɔ yɛ ŋɔ ka kɛ ya kole nyɛ a ma nu pɔlɔ la ho wala li.
Kɔŋ gbɛ ki.
Ŋɔ ye wala wala bɛ tai. No kule lɔ ka ti pa kɛ a te la.
Wa na ye mo ma gɛ ma ma ne he kɛ bɛ la ni.
Wa mla mu di ŋɔ wa ba ba bɔlɔ ka ba ŋɔ ka lɔ mla bɔlɔ.
Ma ne mla de ba de di wo bulu ma. Kela ŋɔ wa gɛ pio ya lɔ bɛ kele ga ga mla bɔlɔ.
Gale pasu. O kpa ma. Wɔ he ga la.
Bisin ka ba gba o kai, o kai di pati.
Ŋɔ ka ye kɛlɛ. Gale. Ka pɔ pɛlɛ lɛ kpɛlu. Ɔ ma ka la kpɛlu. Ya. Tina lɔ kɛ ŋa pan da ko ita ŋa sɔrɔ buka.
Mani ye mo ye ya mɔ kɛlɛ.
Ya mɔ.
Ɛ na ŋa pa ka mo ma yo. Ɔ pa pa mo ma.
Ma yiri ŋɔ ŋa mɔ fo kɛ ba da kpɛlu kɛ.
Ya ha kɛ da kɛlɛ.
Awa. Ŋ kpɛlu wolo.
Kɔ. Yi lɔ ŋmala wala ya ka di ka mo ya ka ŋɔ kɛlɛ.
Ya mɔ ma. Da kpɛlu kɛ pa kɛ.
Ha kɛ da kɛlɛ.
Owe.
Na wolo kɔ ne de na ka dege ji kɛnɛ.
Lɔwai. Ŋa ba.
Kɔtɛ. Ya mu ŋa ba. Gale. Ya pala gɛ ye mi yɛlɛ ŋa ya. Ɛ ka ŋɔ ma ji kɛlɛ.
Ŋa mɔ.
Alo ga yele ka ye he ga dege dege ba lu ŋɔ lulun ta pɔ kɔ ŋɔ lulun be ba ŋɔ gbɛ lu ba. Gɛ ma yɛ mo kɛ bɔ hala koli kɛ ni holi ya kpa yiri kele hu. Gɛ ma kala ana ŋa ba ga ŋɔ kuro ma. Ya ka di kpɔ ka mo yɛ lɛ. Ala lo ma ni ka ne le ka ho ka la koli kɛ ɛ mo ku ba. Ya mɔ.
Iti gele ka pa se bɔ ha ba. Mo ŋa ka yiro kele kɛ ya. Kala kɛ le ge ka pa lɔ ya banda. Kɛ mala bala kuli kɛ. Tɔŋɔ ya. Tɔŋɔ.
Opa.
Ei.
Gale pupa ya pa. E pa tu ba.
Kuto ba le?
Owe.
Aha. Nanga ko kɛ hala koli kɛ. Mɛ kɛ ya mu he mɛ ka ba. Ye ŋa ka ye ya ye o na pɔ. Ko la koli kɛ. O tina li.
Ko pupa gbɛ mo ya ma ŋa ka ye tɛgɛ
na pɔ. Ntu ba ba kɛlɛ ŋba ko ka ye. Ŋa ŋa mɔ.
E ŋa mɔ pupa. Ka mma. Ka ye ma lo kolo nyɛ nyɛ lɔ ta ba ya ba kɛ mo pupa ba yɛ ni mo ba bo mi.
Ili ko ŋwana ya. Ili ko ka ŋwana ya.
Ba ho ŋwana
kɛlɛ wa tina mana ka ye de ka mo.
Su ga ye ma ni nya ya kɛ nya ŋɔ nu wa ma ka ti ja nya ba fa ka mi bɛ la le. Mo ba ye bɛ la le mo ba ye ka la ye ba ka ye ye dɔ kɔ nya ba fa ka mi lɔ li ba ŋɔ ka ye ŋi bɛ wa bo la kɔ ka mi li ba ŋɔ ka ye. Yɔrɔ ko li ba ŋɔ ka ye. Kama li ba ŋɔ ka ye. Li ba ŋɔ ka ye. Fa su kɔ ŋɔ ka le ŋɔ fa ŋɔ ka ye wɔ ye. Ŋɔ ba ka li ni la. Mo fa na ko ta te bi ye ŋɔ ka ye nya ba mo ko ka mi ka ko kele ŋɔ ma ka ma yɔ fa ŋɔ ma yɔ fa mi de ba ta ka nya fa ka ŋɔ ka ye. Ba ka ma lɔ bɛ fa ŋɔ ka ye.
Mu gba ka.
Bala ma lɔ bala pa ŋɔ ka ye.
Ka ye mɛni be ka wa mɛ ya ka wa ka gɔlɔ ŋa yɛ kɔnɔ.
Mɛ mi se nyi kɔlɔ mɛ nya bɛ da ka wa mi e kɛ yɛ pa ka ye kɛ ŋɔ ma ka ye na a bo ŋɔ pa ba da ka wa mi yiru pa ŋɔ ka ye.
Ya ka ye mɛ di ŋɔ na ba ba. Ma ta kpan ka be da ba mo.
Lɔ ma da pa be we.
Ah, le be ka ye
be ya la fa su fo.
Kwa.
Di pa ŋɔ ka ye.
Ali la tɔlɔ. Kwa. Ya mi si ka ba mo ya.
Lɔ ma be ka ba mo mi.
Le ma la ko ya apprécier. Ye wa ka ye ma ya wa ka gɔlɔ ŋa.
O de lɔ pa ŋɔ ka ye.
Da ba ba.
Le ma be ka ba mo.
Si ka ba mo ya. Lucy. Ŋɔ go zuɔ kpɛ. Ga ye ya ga ga ye ka mo ta kpa no. Zuɔ kpɛ. Bu ka ba da. Wala to mi mɛ. Pele kpɔ hen pele hen tɛgɛ la ya pele ma hɔlɔ bu kpa ya gu tɔ gu gu yili ka ti hen kɛ kpa la ku. Agolo gba des fois ŋa fa ba yo la vie ŋa ka nyɔ yi ma da o le vie. Kan ho ye be la le ya gwa ŋɔ na kwe da wal man bo zu ko.
Mɛ ya fa su. E kɔrɔ ya ma e kɛ he pa ga ye he ge kɔru ŋɔ ma ka ye na. Horo kere ga ye man bo ŋɔ pa na la na. Ŋɔ ma ye zu kulo ŋɔ pa ba da na la ga ye man horo kere bo yiru ŋɔ.
Yiru ŋɔ man wo.
Mɛ mi se ka ye bɔ yiru bo mi ya pɔl ma ya bo mɛ ho na ŋɔ ka ye he Nya yiru ŋɔ di hori bo mi.
bo. Ma ma lɔ ka. Ma ma lɔ ka di ka la na.
Ka mɛ mu fa su lɔ lɔ pa ga ye bɔ.
E ka pa la mɛ. Ye ga mɛ ye.
Lɔ pa ga ye bɔ.
Ye ga mɛ ye.
Le man be ka bo.
Ŋɔ man ye ga mɛ ye.
Ah, yiru ŋɔ ka mɛ mu ŋa mɔ mɛ pa ga ye ŋiri ŋi dɔ.
Kaka mo zin réponse be ga bɔ ya ma ya mo.
Ah, ya ba la kolo ga ba la kolo ŋa hwa wo ba gwa pa yiri kɛ de ya la kolo fa la kolo ni ya.
Awe tɔ.
Mo ya ka la kolo ni ta.
Awe tɔ lɔ. Ka ba ya wa ŋu bai. Nene ŋɔ nua informe kpɔlɔ yi wu. De di ma mɛ nyɛ bu yili bo gbe. Ŋɔ ne.
Ah, fa su. Ga ba ŋi ma ne ka e kɛ ka presi kura ne a mɛ ne ba wal man simple ya.
Ne man bo bo aka noni ne ba. Bo ne man lele bo. Wal man we de.
Yi ga bɔ mo ya. Fa bo mo ŋɔ ka ye kuru ya bo nu mi ŋɛ kuru la. Mɛ na yi ga mo ya. Ni mo wa nua di ŋa ka di li bai ka pa mɛ nya gbal mai ga li ŋi la ŋi giri nya ye ma. Fa su ka ti hie pa ga ye pa hie pa vali mi ŋa ni mo ya. Mo ya ga ma ŋɔ
ya mu dɔ
gbɔ. Ya wi fa su ka ti yɛ. Ya kɛ lu ŋɔ ka ye furu ya kɛ wal man mo mi. Fa su ya ga bɔ. Ko ba wal man kwa ya ku lu wai ŋa hwa ma ŋɔ nu ka bɛ ku kɔlu du ma man nyɛ kuro.
Fa su ŋɛ gu ye gele mui.
Ya gu ye gele mui. Kɛlɛ mɔ a kɛ. Fa su ŋɔ wal ka ma la ŋi yo hwa ma. Ala hala ti.
Ake.
Mɔ ya ma ke.
Ke mɔ tɔ ŋɔ hwa ma. Nu ŋɛ ho ka pa gele mu.
Mɔ ma.
Ŋɔ la kolu wal kpe ma ŋɛ. Ga ko mu ka ye wa ma lɔ be ke mɛ kala ya be ke a wa mɔ ba ya.
Ko ma ye ku kala gele mu ka mɛ mu ŋɔ wal ka ma kpɔkpɔ ŋɔ. Yi lɔ nɛ ni hwa ka hire ni ba ga pɔ ya be su na ŋɔ wal ka ma kpɔkpɔ nya gbal ma ka ye ni hu.
Awa. Yi lɔ pe ta lɔ pe ho wa wa. Mɛ yi wa wa la ho kulɔ na kwe ta. Ŋɔ yi lɔ ba ŋa mɔ ya dɛ. Hali hulɔ nu ŋɔ dɔnɔ o hwa kele pɔ iya ŋɛ gu gulɛ gu ke ba. Ŋɔ ma nu ŋɔ yi ye ala mo ba mi hui aka tiya le ga pepe a to wolo kulɛ bulu.
Mɔ gɛ da to wolo kulɛ bulu.
Awa. Ya ŋɔ
ŋɔ. Na wal ka ŋɔ nua de di. Ya ba la kolo mba la kolo kwa kɛ na kolo kɛ ku ke pɔ ku ba.
Ŋɔ yi ŋa mo ya ho kulɔ na kwe la. Ku na kwe la da.
Nu ma ba ba kulɛ na kolo la. Mɔ ba kolo ku ya mɔ mɔ nya ne.
Fa su.
Mɔ kolo ku nya ka gwa.
Fode na. Fode ŋɔ nɛni mɛni ye mo yɛ. A kɛ kɛ a holo we la. Fode ko kɔnɔ mi ba ko.
Ye ma le. Holo we la.
Fode ŋɔ holo we la ka ko kɔnɔ mi ba ko.
He, mami, a kɛ bɔ a ba mi, a wala kɛ bɔ ko ba mi gbɔ mɛni di, mɛ na ho nɛni mɛni o. Na ho zu. Ne kpɔ mo di yɛ. Kele ya be ga nɔ we. A mi nyeri, a wala mi nyeri, mɛ nɛni mɛni na ho zu. Ku pa Fode kɔnɔ gɛ, gɛ ŋɔ bana gɛ ni a kɔnɔ gɛ.
E kpɛni ma naka.
Ya kɛ kɛ ti Fode na ku ka peli kɛ ale.
Ah, en tout cas,
mami. Ka lila.
Lila.
Lila. Fode gba ka ya pɛni ko guye. Fode a kɛ ya bɛ. Ko pa kɛ ya nɛrɛ.
Eh, mami.
Ka bɔ ka kpɔ ma ta ka ti bɔ. Fode gu Fode li ba kɛ.
Mais Fode li ba kɛ mɛni ka mɔyi. Go bɛ gɔ mɔnɔ ka di. Han? Ka mɔ di?
Ka mɔ di.
Ah, nɛni mɛni yɛ. Gu Fode lɔ la kweta. Foni kpɛla na kpeli. Ye ka kɛ mɔ ka mi a hege. Ye kpeli na ka. I wala wala bɛ dɛ.
I wala wala bɛ kpɔ.
Aha.
I wala wala bɛ mɛ. Kɔlɔ ka kpɔ ma ta ka ku pɔ.
Kɛlɛ? Awa.
Fode nya ba yi ho kɛ a kɔnɔ mi nyɛ na yi da lɔ. Wa ka ti ga ni tɔrɔ gbegbe.
Nyanya ka gɛ mɛ. Lo da ne be. Ya mɔ gɛrɛ? Lo da ne be. Nyamɔ. Nyamɔ yo. Ya mɔ gɛrɛ? Nyamɔ. Nga nya gure.
Kama. Kama. Gali.
Bonjour. Ah, na ma pɔmpa gbeli ka. Ne pa gbeli ha.
L'homme, c'est bon, c'est bon.
Hein?
C'est bon, c'est bon.
Ah, guma.
Alɔ.
Lebe kɛ.
Alɔ.
Ah. Pasu lebe kɛ.
L'homme o golo ŋɔ nɛ mɛn ti yen zukulu ya ti. Jusqu'à présent ŋa yo ŋɔ kulo ŋɔ nɔ de, mais jusqu'à présent do gɛ do ŋɔ nya ka ŋɔ pa ye kpa ye ma fo lɔ nda kul continuer. Nya ŋɔ ne ya wal ka kɛ mi. A tɔŋɔ wal ka mi wal ka ŋa la yi va ŋɔ yi ma man ma lɔ.
Lɔ ŋa ba mo ye. Ge ba ya ho wɔrɔ, ho wɔrɔ, ho wɔrɔ. La mo ye. Gu ka ga pul kɔli ma ka ne ni ma wɔrɔ boy.
Ŋɔ lo via gbɔnɔ kɛ. Ŋɔ lo via gbɔnɔ ku ŋa wo kele be ŋɔ lo via wa wo gɛ wa. Alo ni de be mɛ wala ku be ke nɔ mɛ ŋɔ lo via wo mi ta nya ka.
Yilu wala kul kara. Yilu wala kul kara lo via di gwa gu manga du ba di ka pa gu bo we. Da ka pa gu bo we. Ne ni wala kul kara. Ya na ni ya mɛ ka la kul kɛ ya gɛ. Mɛ lebe kɛ ya di ka kɛ mɛ ho la ho ne ya. Non, non, non. Yi gua gɛ, gu ka zigi. Nɛni wɛli ka yɛ ka.
Ŋwɛl.
Awa.
Lɔ ŋwɛl ka mi fu.
Dɔ ka pulu.
Kɛlɛ.
Ka pulu.
Lɔ liwu be kɛ ŋa pa mo ma ya. A wala kɛ lu tɔŋɔ ma mɛ ti ba. Ga kulu na kweta. Ɛlɛ hɛ kɛ ba yiri lɔ be.
Lɔ mu ya yi ŋɔ kɛ pulu ka di. A wala gɛ. Gu kulo goli goli ye ba kɛ.
Alo ni di be mɛ wela ɛlɛ ya ti wo kɛ ba vɛ ne ya gɛ.
Ya ma na zigi.
Quand même ga zigi lɔ.
Ga zigi hɛ la na ga ka di ga zigi.
pulu. Décision ferme lɔ
Gu ka di pulu gu tiɲɛ bu de ba. A ko ka tiɲɛ bu de ba di. Du ka pa kɛ gu pulu de gu sani kala kɛ.
Décision ferme ka ti kɛ ŋwɛ ŋa zigi. Ŋɔ lo via wala fa ma ko nya wala. Ga kulu na kweta. Ɛlɛ ga hege be kaka pa dans ces 2 jours ga hege be.
Ya wɔ mama ya mo wɔ ma ba.
Ŋɔ ma mu ye mo ŋɔ lo vie ba. Mais ŋɔ lo vie ŋɔ ma ŋwɛ wa ma mais ŋɔ lo vie ŋwɛ. Wo gɛ ŋɔ lo vie wo gɛ ŋwɛ na ko ma lɔ be gɔgɔ huli ŋa mi.
Bon, lo vie a ti pa di nu ko ŋɔ ya ta ni. Mɛ na kala gba mo de ba da wala nya ka wa ti ka da kpali. Ndi ka pa nya ka. Hɛ yi gua gɛ nyini da di wɛ ka o. Gu wɛ be kɛ a lɛ o. Ya ma ya kɛ ka we tɔ du ba hɛ. Ka pa lɛ re ta. Ka pa lɛ pulu. Lɔ mu ka pa mo yɛ ho li kɛ. Ya nya ka kɛlɛ nya ka mo yɛ. Nuni ka mɛ hele ga ŋɔnɔ ne ni vele na gwali. Ya nya ka ka. Aha, mɛ ga ti go na ko ka. A ti ya ka nya ka.
Kwa wa ŋu ma mi hu alo ni be mɛ hele ku to mɛ no ŋu mɛ hu.
Na
lo via mɛ ya lɔ ka ti mu yɛ lɔ ga di.
Mpa pulu. Ah, mala fa su mo ni ti ka ti pa. Ga bɔ a kɔ ma tɛ ko pɔ. A ko nyini bu ka ga kili yɛ. Ha ka hili to ye ti pulu dɛ. Aha, ga bɔ mo yɛ. A hwa ma ni a hege. Bɛ kili ku kala yɛ. Ya kɛ la kweta. Ni ya bo yɛ. A ŋu ŋa kɛ hui. Ya na kuli kɛ. Nya yɛ. A ka ga yɛ. Ni a ka ma. Nuni ka mɛ hele. Mɛ ga lɔ ti kɛ la kuli valɛ nu bo yi nu lɔ nya na lɛ ni na. Ha lɛ ni na ou bien nu vele. Donc mla mu ga di kwa ya bu kwa hi ba dɔnɔ mɛ.
Donc na mo ti yɛ gɛ hwa ma hwa ma. Yili ko pa lakoli kɛlɛ mla ga di kuka ko ka kpoma ta ko ki pɔ.
Mɛ ya kpɛ.
Ve ni kpɛ li. Mɛ a kwa ki a kwa la. Kwa kwa la.
Ɛ we dɔ ŋo ba. Ɔ kama mɛni ga mɛni ki mɛ yɛ ka. Ka ka lakoli ta. Ka nɛni mɛni bo. A ka ti kɛlɛ ku ŋɔ ti lɔ. Nya mo yɛ ma ɛ loni ka mɛ wele. Ɛ loni ka mɛ wele. Mɛni ki da wele. Mɛ aha da ko mɛni ki ka ba gɛli.
Ma ɛ sɛgɛ. Na ko mɛni ti ka li la ku ka gɛ. I kpɔ ka kulɔ lakoli ta ku ka gɛ ku bu ka ko ki li wo bo. Kele ma kpa kwa la ki pɔ na ni wo bo. Kama kɛ ya ni a hele. Ku ka ho lakoli ka yili hui ɛ va mi ma wie. Kele ti kwa bɔ tɔ la ka kala ko kulu ka ko hanga lɔ. Ku ni ka le na kulu ba ha ale di kpɛ la.
Amoti.
Nya bu mo ti ya. Ɛ di la kpɔ ku ka mɛ ga fa su ka pa na kuli mɛni plaisir ku ka pa li a nia ke ma mɛni a kala kpa lɛ. Ndɛ ti kpe nia hage. Mɛ ga kolo be a ha ga na kuita. Pele mɛ ga na hage na kuita na pa. Na ŋo ki pe va mi ba. Nuni na ŋo ki pe de ba. Kolo aka kwa den ko kɔmɔ ko ga hakili yɛ no fu ka kɛ mi ka ma troisième année. Ya nya ka ti. Donc troisième année anyi he ke ale jum pan kpe lakoli ga ke pa ya ti ya kpali a di ko ya la. Na kui la hɔrɔ bo. Ŋɔ pla le hɔrɔ bo la wala ni. Di ga pa kui la hɔrɔ bo de ma pa lu da gu da ka kui le ou bien gu mani kama. Donc lo ŋa la kama gbe na daga. Kɛlɛ no mo kɛlɛ. Donc nyine ku ka gɛ yɛ ni ka mo ŋɔ ne ma. A kuma hwa lɛ a yi he mɛni ti mo. Pour que mla mo ni ha. A gɔlɔ nia nam da nia nam be da iye. Mais nia kama nia fo mla ma asi aka din ni la ka pa ke anele. Donc mla ma ka bulu aka ni tɔrɔ bo nya na ka nya ka. C'est pour cela mo mo ga mo ga pour ko ni ha. E ya kuka gɛ kpɔ kuka nye pɔnɔ. Ya mo yo.
Awa.
A di la pɔ anele.
I ka ka bɔ man kala kɛlɛ mi nia ka yɛ. A lu ni kala nyɔŋ lakoli ka. A bla ma kwa wu. A bla ma nɛlɛ ka. I di mo yi. Nya mo. Ka nya kule. Ya ma yo. Mɛ nya ka di ba kɛ. Mana ka di ba ka da. Ka ma yo.
Ka di ba kɛ.
Awa.
Ka di ba kɛ.
Awa.
A ka nya ka yo.
Nya mo.
Ka di ba kɛ. A ma we ba.
Owe.
Ɛ sɛgɛ. Barka barka. Kuka a nye pɔnɛ. Pili ɛ ga bɔ ku gɛla kuka gɛ la.
Awa.
Ya nya ka kɛlɛ.
Owe.
Ko yi ni hɛlɛ ze. Ala kulo mla mu ni a.
Mana ka ka dans les cinq premiers. Dans les cinq premiers.
Non, kwa révision ko kano.
Ka ma yo. Aha.
Kwa révision ko kpɔ propre ele kuma la bi to ko pa na ka mla mo mo go révision ko. Na pa ga mo go révision ko. Ka nya ka yo. Awa ma ha.
Owe.
Ɛ sɛgɛ.
Awa.
Ko yi ni hɛlɛ ze.
Awa.
Awa ya na ye bela le ko.
Owe.
Apa.
Awa ya do jo we.
Awa.
Ya ni na dio bo mo.
Owe owe.
Yo ma dio bo.
Pa o.
E ku pa akulo.
A akulo. A pa ŋu ma bo. Ŋu zɛgɛ bo. Mana kɛlɛ kwa pa su na ku pa mɛ. Ka kɛlɛ kolo ta wolo kɛ. Ka ma kpɔ. Ka hɛgɛ. Ka wa mɛni ku wo ba ka ka lo zɛgɛ ka dɛgɛ bɔi. A gbe nɛ.
Ya ŋgɔ wala gɛ ti e yɔkɔ mɛni ho ti. I lɛ ŋwala wala. Ya ba ka kili kɛlɛ do kolo.
Amo. Ko yo pa kɛ ma.
Ya mo kɛlɛ.
Ko nya mo.
Na ngala wa gbe ya.
Awa.
E nye lɛ kama.
A ma kpɔ. Ka hɛgɛ. Ala ye lamu ku mɛ yo.
Amina.
Ma pa pa mbi bo.
Owe.
Ma ya ya kati.
Owe.
Nya du yo.
Awa.
Pa pa mbi bo. Ka hɛgɛ kpɔ.
Ya mi mama.
Owe. Kɛlɛ. Ka nyɛ ka ku tɔgɔ.
Owe.
Ku ka ku préparer. Ya mo.
Ku nyɛ ka lo ka tɔgɔ.
Awa.
Pa ba.
Awa.
Ya mama ye.
Ya we mu di gali fɔ di gale.
Ani ngemba. Ya ga gale to kpal ma.
To kpali? Gale.
No uzu.
Bu ma ka kɔkɔlɔ.
Kɔkɔlɔ lele.
Gale.
No uzu mo ga ba ye ni ga ba ta boyo parce que.
Mo ba le ba kere ka ga. Préparation le ba kere ka ga.
A gɔlɔ be composition ka pa li do ma ne préparer.
Ya mo ŋa ta la ŋa ma ni ka ma ba ya ma ka ba sa mani ni pa la ba ko ngo kui la ya ka ti. Mo na ko mani ka mɛ mo da wolo to ka ti.
Ɓa zurɔŋ nu ŋai a kulo buru ŋwɛli kaa mi kpɔ́ kɛ pere ta kpɛli ŋwɛli ho kpɛli ma yɛ. Ya ɓe kɛ mi ŋ kulo nakoi ta.
Ya kɛ lɛ tɔŋɔ.
Fasu ya ŋ kulo nakoi ta. Kɛ naa lukwa ti ya yi kpɔ́ ŋwɛli kaa mi ŋwɛi ŋi hwaa ma buru kɛ ŋ kulo nakoi ta ya kpɔlɔ ŋai ŋa hwaa ma. Mɛni hu wo gaa la volo he lɛ ye mu nakoi ta ya ka ti. Ɓa fasu te bi kia hiɛ di ŋɔ Togo le kulo. Ŋɔ fa ya ma nia namu ka ti kia fa pɔri kia kɛ maa mɛni kɛ ho nia maa mɛni kɛ. Dɔŋ fa kia fa kia fasu ŋɔ lakoli mɛni kɛ. Ŋwɛi ŋɛ ya ho pai ŋɔnɔ hege ho he fasu ŋɔ. A ka ti dépense ka ti. Dɔŋ gɛ naa lukwa ti ku kele ku kaa lakoli ya. Gaa lɛ gbɔgɔ ba ye ŋ kɔ ma ka fasu ba ye ti naa ka ni. Ŋwɛni ka ti gbɛ mu ti kia gaa la. Déjà ho kia lɛ bɛ gaa li Conakry ŋɔ tanta to gaa li Conakry nakoli kɛ. Dɔŋ mɔ mɛni ŋ kulo la ya ka ti.
Ba mu gaa mɛni tɔnɔ ɓoi ya. Yi hu ŋai hulɔ nu wɛli ma kɛ ya da mɛ pele ba ho wa lakoli lɛ la hulɔ nu ma mɛni. Gaa ŋɔ ŋo ŋai ɓoi ya kele ŋa. Gwa li kia ku ya la nakoli ma hu. Ya be ya e ma hulɔ nu ba. E kulo lakoli ta hali ŋwɛli ka ya le pe gabele ka le le pe. Ho gɔlɔ yi hu gule ni di pulu hi yɛ guɔ. Ya be ya ma hulɔ nu ma ba e wa la.
Mɛni hiɛ ka di Togo le kulo la buru fo mo ya ya ka ti. Ba e wa conseil nyɔŋɔ ma nɛ e buru ŋwɛli ŋi fasu lɛ la. Nya ya yi te ka ŋo yiri be guo fa ka gi ka la. A tant que fasu wɛli ka mi fo pa ŋwɛi tɔ wɛli yo ba. Kpɔlɔ ŋai pai ŋi mo yi yiri be ma nɛ kɛ mo mi. Dɔŋ ŋwɛi gu nɛ ti fo kɛ wo kulo pɔ.
Nya be
fasu ŋwɛi gaa buru kele gaa buru horo lɔ pe.
Nya be kele ŋɔ conseil nyɔŋɔ. Nya be kele ŋɔ conseil
nyɔŋɔ. Ya yi te ka pa la ho lɛ la hile nu wala kɛ bla mai. Mo yi ya ka mo ka pɔli zu a nɛ lɛ. Yi ya pele ku tɛ la kwa fasu. N ta ho wo nyɔŋɔ bo mla ma. Yiri be ma nɛ mo mi kɛlɛ ya ka ma. Hile ni e se fasu a pɔ ni pele nɛ la.
Moe mo mi, moe mo mi e se ŋ kɛ ma fasu mɛni wɛli ho mi. Ŋwɛi wɛli ka mi mɛ kɛ ma ho kulo nakoi la.
Kɛ be moe ma hile ni a nu bɔgɔ nu kulo lakoi ta. E ŋwana le fasu golo ŋai kwa kɛ tɛgɛ zu ga pai pɔli mɔ mo we. Ŋwɛli ka ma kpɔ nya kpɔ ya kpɔli ma da mi pele ba.
Gɛ mai fo fasu mɛni ho ŋwana li mi kele ho ŋwana li mi.
Mɔ a wa li
wo nyɔŋɔ e wa e wa wa e nakoli kɛ. E nakoli kɛ. Tɔŋɔ ŋwɛi gɛ ma e nakoli kɛ.
Yi kpɔ
fasu. Ji wu nɛ nu mɛni ŋɔ lakoli e nakoli kɛ. Ji li be ŋa pɔli moe ya e nakoli kɛ.
Kpɔ ŋwɛi a ni kpɛlɛ a Togo le kulo buru ho pai pɔli Togo le ti lɛ buru ho nɛ na. Dɔŋ fasu ha za. Bɛ fasu ka la na bɛ kia gaa la.
Yi lɔ ŋa pɔli moe ya ya ka ti. Yi lɔ ŋa pɔli moe ya ya ka ti. Yi lɔ ŋwɛi ŋa pɔli moe ya nya hani bɛ ŋai kele gaa yi lɔ ŋa pɔli moe ya. Yi lɔ nya hani na pɔli moe ya ya ka ti. E wa lakoli ho se yo. Ka fasu ka ka nɛ ma ka ho ka ka nɛ ma mɛ wa lakoli ho se. Parce que ɣili bɛ ti na ho ɣili ya tɔŋ gbɛ ti na ho pa ya bo we. Donc yi lɔ bɛ ŋa pɔli moe ya. Kɔ mu yɛ kɛ gɛlɛ fo fasu o kɔ nakoli la. Awa ya ka ti.
Fasu maa mɛni ka awa. Mi ya mo ya bɛ ŋa se.
Awa alɛ lɛ ka pɔ.
Amina. Ma ya kpɛli ma. Mɛ fasu ha ŋwɛi ta ka.
Allô? Marie-Thérèse. Na belele? Ah oui. Ando ba belele, nka ko kpɛli. Bo kala kpɛli. Na kpɛli ya. Yobo kala kpɛli. Ni lo ka ba mɛni ya ba mɛ, ka ba fasu. Fasu be ye mɛ be ka ni ya ge. Kwa mɛni kere ke, kwa mɛni kere ke, kwa tɔgɔ de le be ka ni ya ge. Ke ya mo di kwa kwa ne ne lo kwa dɔ dɔ. Ah oui. Angele. Para bula bula ka yo. Awa awa. Nyamu. Di ba wo di. Ga mo ni ba. E ka do ro le yemu. Nyamu yo. Awa. Ndi di wo. Thomas, hein? Ni ma gbe ne. Awa. Awa, Thérèse nyamu. Merci beaucoup. Nyamu ni ba mɛni wo di. Ni ma ka di ka pa la wuli ke. Hein? Non. Thérèse mo tulu nya ke a gbe kpɔkpɔ ni. Fasu lu mɛ gbe la kɔli kɛ. Nɔ ila ne ma. A ka ti nya o ne o ka tɛmɛ kuma dɛ kpɔ. Vraiment il a gbe ne. Fasu. Fasu ya.
Ah, papa.
A ka bala.
Ah, gawa.
Papa. Kulo za. A ka révision ka.
Ika Victor ka ti papa.
E ka la.
Lɛ mɛ, ɛ tɛrɛ ka ta tolo ka. Yɛ ɛ pa la bere, ɛ la kolo kɛ na kolo.
Mena?
Conakry.
Gala Conakry. Tiɛ pa Conakry.
Yɛ pa la bere.
Ŋɔ téléphone mɛni yɛ ma o da.
Wa yali kɛ la bere kɛlɛ ga ka pa nyɛ kuro. Yali ja gɔlɛ kɛlɛ yɔrɔ bɛ kɛ mɔ ga ka pa nyɛ kɛlɛ. Ɛ ka mɔ si?
Da mɔ.
Ɛ ga le.
Yɔrɔ bɛ ka mɔ ya bo.
A do ba nya ŋɔ kuro de ba. Ale kpe ne kpɔ za ne le. Ya huru mu kɛlɛ mana ka mɔ. A ha ŋa tɔ mana ka kpɔ ne le. Fasu kɛ mɔ yɛ. Donc a fa mɔ ka. Kɛlɛ kwa ye kpɛ lisi ma mani kura. Lisi kwa du ka kɛ lɛ bɛ. Wo ye lɔ ka yi hɔ nɛlɛ. Ya le kia e nyɛ la, e le nyɛ la ko ba kɛ nɛlɛ. I lɔ kpe kia ka ma kpa kure mɛ ka mɔ ko ko ka hama tɛgɛ.
Awa.
Ya mɔ yo?
Ya mɔ pa.
Awɔ. Ya lo tɔ mɔ yɛ. E di hɔ mɔ.
Awɔ.
Mɛ ŋɔ kɛ bɔ ye. Hali fo wɛrɛ ye mu.
Fo wɛrɛ ye mu. Awa.
Tina o kɛ fana.
Ga ga mɔ yo kɔmɔ ba.
Awa.
Ga mɔ.
Di wo ko mɛ za ya mɔ yo.
Awɔ. Ya fa mɔ.
Awɔ. Fasu. Ya bɛ di pere kɛ nya ko nya ko hɔ bo. Non. Wo ya ne kwa ne le. Ti rɛ du mɔ ye. Vraiment.
Fasu, le mɛni kpɔkpɔ be ze ne ya vo gɔlɔ momi mɔ, momi ŋi pali ma ŋi gɔlɔ le bɛ ka. Le be ze ne ya ho bɔ mo ho ba lɛ ko ya ŋi pali gɔlɔ zi ya kala momi ŋi ga. Yi la ya momi le mɛ le wɔlɔ be ka moe. Kpala hu gbɛŋɛ zi, kpala hu mu tɛ. Fasu ya kpali ma. Ya kala hɔ momi ŋi ga. Le mɛni kpɔ bɛ zi ɛ hu.
Tɔŋɔ. Ŋɔ dala ga ti a tulu bo kɛ ya ma. Mpa bɔ pele Conakry na pele kɛ. Nya bo bɔ vi lɛ ba yili ka ti. Depuis kpɔ wula ni nga.
Fasu wɛ ya la ya de. Conakry mɛni be ka ŋɔrɔ boy ba ma mɛni be ka ŋɔrɔ boy.
Bɛ ba bɛ ke kɔlɛ tɔŋɔ, bɛ ba bɛ ke kɔlɛ wal ka min kana bɛ ba bɛ ke kɔlɛ. Ma mɛni kpɔlɔ ka di ga
wal. Ko yiri ŋɔ wɔrɔ bo. Ya mo ya ma ŋi na koli lɛ la. Ku kpɔ ma tɛgɛ pɔ. Ya mo e lɛ ba o, e li na bolo, e ka lɔ pa wɔ la koli continue, na be ka pa ye la kure na. Dɔ ya mo nɛ lɛ ka ya pɔli ma li, ya lɛ kiri lɔ bɛ ma nɛ gɛ kpɔkɔ hu. E ŋɔrɔ lɛ ti. Vuɛ va bɛ ma li, mɛ ga ba e wɔ kɔnti bɛ zu. Ya li ya kpeli ma, kiri ŋɛ yɛ ta bɛ ma nɛ ga, e vulo mi kɛ nɛ ni ka buru ya wa lɔ bogo tuko bo la. Mɛ ŋwɛ na lo wa ti va bɛ ma ya pɔli li, e ŋɔrɔ lɛ ti, a ka yiri bɛ ka dolu ma yiri ho wa wa li. Ga bɛ e puru, ya wa lɔ bogo pele kɛ. Ŋwɛ ga bɛ e wɔ nu wa nyɛ ka pɛ kɛ mi, yi ti e moi, ŋwɛ va bɛ ma e pɔli ma li la. Yiri ŋɔ wɔrɔ ba dala ya fo ya he ya mo, dɔ ŋwɛ ŋa hɔ ama. Gɛ na lo wa ti ga le kwe.
Ya lɛ bɛ, e nyi kɛ kpɔkɔ bɛ. Ho kɛlɛ ka walu gba ka ya da kura, e ka lɔ kili pa walu ho zumɛ da nya ka. Nyan mla wa ka bɔ, nɔ ŋa ka bɛ ŋa di he di nyi ka pa kɛ.
Mɛ ya ya, e wa kpɔ ma ne le ka pa li. Nyan dunɔ bɛ kɛ lɛ bɛ, e ka nɛ bɛ li.
Labu.
E ka nɛ bɛ li Fasu tiɛ kpɔlɛ ka li.
Labu. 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 Labu.
Kɔ gbɛ bɛ kɛ lɛ bɛ.
Labu.
Gbɛ bɛ de yɛn da.
Gɛlɛ na mo.
Ya, gbɛ ti ba de ba.
Kɛlɛ mo ne. Boli ni bɛ kulo la.
Mɛ ya, ba
ba nya ba mɛ ya ma alo ni da ka de de do seri ka nka ma ma kula.
Mɛ ye bɛ kɛ ma ne ka a fa ma ne a ma ko ne ta yi ku bɛ. Mɛ ya kun de ya le ba ni ta ku nye ba. Nya kule na ngo wali ko la. Nya wana ni. Do ma na jɔrɔ bo no mɛ ta ko lu. Wa ke ti ma ye ba bo ya ho kele bo ji ba. Ka le bo yiru.
Li la, mo ka pa kule la.
No, Awa ta bla yi mo pa kule.
mo ka pa kule la. Awa li la, mo ka pa kule la ba ga mo de ba. Ale ya mui. Ma ni ko to no ka mo.
Le ma le.
Ga bɔ Faso pa lɛ ba pele na kori kɛ parce que ta pele la kori kɛ ko ba mɛni nya kpala. Donc Faso a pa kala lɛ pela na kori kɛ ba mi la ka tɛ
lo. Ka nu wa ba ga da bala be.
Wa e da bala bele me ya mu. Ta ka ba pele pele do ŋwana ga la ba da ka ta pele ko
kɛ. Bo bo ha ma to bo kpala. Ga pa ye mɛni ye ba ma ba kɛ e gula kpala bo. Nyɔ yi mo bo bo. E lɛ la pele e ŋwana kori kɛ. Parce que ga pa kɛ e fa to kwa mɔrɔn kulo wa. Ya kɛ na ya ni ha la bo bo ha ka ka nɔ ti ka di ka lo wa. E ka pa la ya la kpala ko ma bo yiro. E lɛ la.
Yiri mo te ya ka te ka mo me ya mu.
Ya mo le, ya mo le. Tie we ka ko ma ya mo le.
Ya ro ka te ka mo me ya mu ma ro ko ma ta ko. Gwa ka ti ka ka te gwa ko ma ta ni ko.
Donc ngol ko ma ho do ko ma ne ga ko ma ta wa ka ya ka nya ka.
Ka ho nya ka le man ba. Li lo ma man ka te ku ka me na ka te ko ma ta ko.
Yiri na ye kala wala. Awa, comme ya mutu. Apa ingwe yiba ga boy, apa lo yiba kwa mama ya.
Ah, yiri mo forcer lo ma na lo ga ti ma lo ya ku wa.
Ka ba ko.
Wa ko.
Fasu, ama wulo wa mo, a kɔrɔ bɔ ma pili mɛni wala wala ko kana.
Nyamu nyamu kale ne ma wa ba ya pa ngo moto yi ali na le. Mais ke mo ga ba ya ka bo ni ba.
Ba ma pili mɛni wala wala ba gaza wo a ka ke.
Gaza.
Ye ko ya ka ti yo.
Ya nga prêt ya pa.
Ya prêt ka? Awa ya ka yo. Awa ke do ye. Apele mo mo ya.
Kode. Fasu. Ni ka mo ya ri ki ke ko. An tala ka ka ri fo. A wo mo. A ke ya Fasu kpla bal. A kpla la. A ke ya yi wal wo ma. Ene di. Ya ma kele. Ya ma. E kiri ke kpɔ yo. Ta ka ti ko na kiri ma bili nga to la ti kuye kuye. Ya ri kiri ke kpɔ. Ya ma kele.
Ya mo mo.
Ala di a je bule zi ga mu la yo.
Do ya ri ti anele. Fasu na. O ya ya ka ti.
Awa.
O ni ko ke alu mai. Lu anele.
Awa ya ma sebe. Fasu. Ko ga ma ni ka mo yi. Na tere ka ti ka ri ko. A bla veli. E ye bo. Ka mo si. A di lu ka di. Ni ko ka di na be. Ko na ba.
Eh, konko.
Aha.
Atua.
Oh.
Owe.
Ke ka ba. Ka na bele le.
Na lele. Rani. Fasu. Kale baba belele.
Ba belele ne. Kale ba belele.
Na lele.
Ah, comme ya pa ga Fasu ke ga bo la. Ye kere ga mo yi. Ga di ka ku ga mo ko ni o ka. Ka mo ke. No ga. Ali. Fasu, di ka mo yi ko ko. Ko ko la. Ya la ko da pa. Ko ka yi. Ko tere na para mo de. Ama lo ko ya kala ka ba mo ma. Ka mo si. O ko te ro ka ke yi ba. Iru da avant ko ta mo de. Ka mo si. Ni mo mo ka ke ga ne re. Duro ka dumo. Ya ga nyo. Duro ka dumo. Ko ni ne ma ba de.
Nyamo.
Ni ka mo e nya wara e ni re na ko ba jo. Ya ka ga di o ne ni me ni mo wa nyi kuro. Di si ka ke be. Tung ka ke o ka du ka ke o ba. Ya mo ga yo. Donc zi ke ko ye ne ni ka buru. Ko ka ni pa ga ye. Ya mo. Awa ya tung mra.
Oh.
Ni ya kala mo ye. Ya di. Ye ko no da wala ke la. Ya me ye. Ainsi tung pa ga.
Ya lo ga di ba mo. O de. Ya lo ga di ba mo. Nye ke ko. Ama. Ka mo e le la ko ma be le la yo. Ah, ye ga la ko ma te ko ya la mo ya le ma wa. Ma.
Nye ka du si ba. Ba bon te. Ya pa ya ya.
Oh. Ya ka je ko na le ba.
Ka ni ku do bele.
Oh.
Ya na le ko.
Oh.
Ku na le.
Ko fa isu wo ni ba le ye la ko.
Awa, Fasu ko kurba.
Awa ma ya ya ka. Awa ma. Awa kuba.
Awa ya ri mo mo. Ka ga ne le. Ko ka mo blo.
Awa.
Mo ya ya ka ti yo ya le nge ko ma ma yo e ko ko su yo. Ku ka we pu ma.
Ko ga di.
Ya holi ya kuo yo.
Ba pa nya ka.
E nga wa na
ko ba. Kana ka ka ke ba ba pa ya de.
Ta kana ko ka je ka la e nga wa na ko ba ya.
Ma. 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 Kɔnkɔn.
Ah, ba yo.
Nya ko ni ne wa pa yo.
Ka hala, ka hala, ka ko mo ya wa da pa. Ka hala, ka hala, a fa su ye. Ka hala si ba.
Dala.
Amma.
Aka na ba yu da.
Ah, dia ka je.
Ai pa.
Oi.
Ba dale. Bolo.
Ang ya pa da.
Oh, ke ka kul ka ba da.
Ah, nyo ho ya la ba.
Eh.
Lo pa he mi to. Ya yi ka na. Pa he mi to pa he. Ka li. Dale pa le la pa le.
Ah, de la pa. Ba pa le.
Ba pa le. De la pa le. Ye ya ka la pa le. Ah, mama ali ya, o ma.
Ka la pa.
Ali ya. Ah. Ke, o ya pa ka.
Le le le.
Pa ya. Pa ko ba. Apa lu ko? Ko ya.
Bele nyong ngom be.
Ka mo no ko ko.
Bele le bukai.
Apa?
Na bele le.
Lele.
Nyala ya bukan.
Ya ya ba ko bo.
Kong. Ma papa ya ke bele.
So. Awa pa nya holi se la ne.
Ke ka bele ba.
Ya ku ya ba kwa.
Eh, bo ni nyong na.
Ni nyong.
Eh.
Ana di.
Ah, na jo.
Ma pa wala ya ke bele. Inya ni nyong na.
Ka pa ni ke la. Ana di.
Ah, na jo.
Na na.
Na yo na.
Ah.
Ami to ko wande na na ra ntu pa na ka nga ma meti nga pa nga ma to ba.
Eh, nta ra di na iki. Ata na kele ko mo wai. Pa fe karande.
Ah.
Na na ndo ko be.
Ah, taramu.
Ah.
Anya de.
Aba?
Ah, tara.
Mara mu ka yang kwa ka ba, nya kwa ngo ba da ma ya ka. Ya ko pa ya ku ye lo ko ba gi ha na le.
Iya.
Ndo ne na ka yi.
Ah.
Yi ngo le ge ka.
Na le po.
Ya di ya di wa wa.
Ah.
Wa pa.
Ah. No, ka ku ke wala bele le po.
Di wa pa ni to.
Oh.
E pa karande.
Ah, pa karande. Na mu na bang.
Lama na na.
Di me.
Mu mu ti to meni na ra to pa enu enu ma orin ti fe na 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 ra to fa na nga ma nga fa ma to. Mo sara ba.
Eh, awo ko yon to nu fa fe. Na na nya. Ba fa mu be ko lon a fa singe na iki. Donc na na nya ko musa to.
Awa ye. Awa ye, pas de problème. Awa na na ra.
Awa awa.
Awa nta nga siga nye.
Eh, awa.
Awa, merci.
Merci nye.
Awa. Mu ga ki fa.
Awa.
Awa.
Merci. Silana. Ko mo ka ha ko ke na. Ni lo ni ka ba bo. Fa su ya ka. Ko pa de. Fa su. Bara nam ka.
Ada e bara.
Ai pa no.
Ka bara pa. Ai pa lu. Eh, ni ku do apa? Ku da ka ka. Ya ke ma de nya. Eh, pa ya mu ba. Be be lele. Ele ba ku da nya ka. E ka mu. Be pa ya mu ba ma ni pa mu. Ya pa ni na ka. Donc ya pa ya mu ba. Ma wona le e bu le bo manu. E ye he ke na he na ko. Donc pa ya mu ba. E nye ke bu ba e ke ne ya ba nya o na ko e ke ne. Parce que ya wa ke ne e ga pa ke mu mani. Nya e bla ne tai ye tala ya. Ka ya mu. Ka ya mu. Ayi ya ke mu ke. Be ya ke ba ya ke yi. Ma ya ka mu mo ma ti. Ka mu.
Fasu, ya ya kati bari na mi mo. Ale ŋɔnɔ ya kɛlɛ pɛlɛ tɛgɛ ma. Agba ne ka ba ye ga e ba mi ye ga mo bili ŋa wala kɛ ka pai. Ya ba ma ne e pɛlɛ tɛgɛ na. E ka muska parce que ta e pɛlɛ ŋɔ pɛlɛ ki ta ba pɛlɛ ŋɔ e ho ta no. Ale foto wa lɔ ka ya tɔ ni pɛlɛ kɔ de nya. Ko fili ya ta ka mo ye la ma. E ŋɔ ya ye la ma ŋɔ le la tɔ ni parce que courant ka ya. E ka muska. Ale ŋɔnɔ mi ye dɔli ye. E wa nɛ ni ma ni pɛlɛ ma ya ya nɛ ni ma ho ya zera. Donc pa ya mo ba e la kuro kpɔ pa ga tama e buru wi tama lɛ kpɔla la ko ba pa ga parce que ne ka kɛ he ne ku. Ya kpa na ko kɛ ai. E ma kɛ ka ri ya wa ne ya ka mo zu.
Ba ka mo. Wala ka mi pa no ko pa ne la.
Mo la bon ka bo. Na na. Awa. Fasu. Ya lɔ ko no ka ba ya to anele. Donc mo ya na ma na ko ta mo ni ma ne kele. E na ko ta. Lo ko ya nga ba ga ti ya le la le na ko ta.
Na ko ta o be ba.
Na ko ta.
Awa. Ya ka na.
Awa, ka ka na le. Ka ka ko. Yo. E ye ka ma na le. Mo ya ka ya ho ba ko ro.
Ka kɛ jouer ni a pe le mlambo. Après ça, on a ma bon. Oh. Ya na kpe bo na ga.
Bonsoir.
Bonsoir.
Ça va?
Ça va?
Oui, ça va.
Amina ba yara.